Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní wíṣọ ọmọ bá mi ò, mo kàn sọ fún pé mo dẹ̀ ṣépè fún pé èso àrígí bá ṣẹ́ igi orí rẹ̀ ló máa fi gbé o. Gbogbo nǹkan tẹ́ sọ pé ó máa rí nínú ayé Lizzy Anjorin, èso tẹ́ gbìn sínú ayé ẹ̀, gbogbo ilẹ̀ máa rí ìpò ẹ̀jọ̀. Ṣé mo ṣépè? Ẹ wá wá dúró èpè tó ṣẹ́. Ẹ wo epistle yìí, ó gùn gan. Ó bú mi títí, ó sọ pé èmi olóṣó Bàbá Ìjẹ̀ṣà, èmi Bàbá Ìjẹ̀ṣà ń dó mi. Ó ní ikú máa pọ̀ òun tọmọtọmọ, èmi olóṣó onílara. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ta ló ń ṣe lára náà? Tó ẹ wá dúró message tó kọ o, ó wá bú mi ní o. Ẹ wo ṣípíní ṣípíní tí mo kọ́kọ́ ṣípíní message ṣípíní, ẹ wá dúró èébú o. Now ẹ jẹ́ ká lọ gbé fọ́tò ẹ̀ jáde. Lagos, Nigeria ló ń gbé o, and his fake profile. I will not answer fake profile. Inú inbox má ti ẹ wo, ẹ ti mọ ibi tó belong sí. Ṣé ti rí wọn? Ṣé ti rí? Torí mo celebrate Lizzy Anjorin. Ṣé ti rí? Kò lójú ń ta o. Ẹni tó fẹ́ bá mi jà tí ò lójú ń ta. Ṣé ti rí gbogbo ibi tó ti blog Lizzy Anjorin rèé o? Ṣé rí ó? Ẹ ti rí o? Ṣé ti rí? Òun lòun nìkan ní monopoly láti bú Lizzy Anjorin. Òun nìkan ló ní monopoly àti bú Lizzy Anjorin, ṣùgbọ́n ẹ̀yin ò gbọ́dọ̀ bú favourite wọn. Òun ló ṣe wọnú inbox mi. Ó máa ráre ayé ni. Àwọn nìkan ló ní monopoly pé Lizzy Anjorin farabalẹ̀ jẹ́ abú yín dáadáa, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ fèsì. Àwọn fans yín náà, wọ́n gbọ́dọ̀ máa gba èbú tàwa bá ń bú yín, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ bú wa padà. Nǹkan tó ń ṣe nìyẹn. Òfin tó múlẹ̀ nìyẹn pé àwa la lẹ́tọ̀ọ́ àti bú Lizzy Anjorin, ṣùgbọ́n Lizzy Anjorin ò gbọ́dọ̀ bú wa padà. Lizzy Anjorin ò gbọ́dọ̀ fèsì padà. Lizzy Anjorin ò gbọ́dọ̀ dá wa lóhùn. Àwọn fans Lizzy Anjorin náà, ẹ máa ẹgbẹ́nu yín dákẹ́. Àwa nìkan la ní monopoly wèrè láti bú Lizzy Anjorin, ṣùgbọ́n tẹ̀yìn bá ti wá, àwọn máa ju ìdárọ̀ 20 times. Tẹ́ bá ti wá dá wọn lóhùn padà lẹ́ẹ̀kan, wọn á máa sunkún. That means èyí táwa fi ń dá wọn lóhùn lẹ́ẹ̀kan yẹn, ó ń dùn wọ́n. No, I will not flag her. It's a fake profile. I will rather block her. Look at her. She said she studied at Federal Polytechnic, Edo State, and if you see someone like her, kò níṣẹ́, ẹ̀tẹ̀rẹ́sì, self-employed, kò níṣẹ́, ayé ẹ̀ ti ta, ayé ẹ̀ ti la basket. Is fake. Me, I don't reply fake. You think I will stay show for someone like this one? Ọlọ́run ò ní jẹ́. Eléyìí ò láyọ̀ náà. Tẹ́lẹ̀ bá láyọ̀, kò ní máa ṣe akóbàtàfẹ́gbẹ́, akóbàtàfẹ́gbẹ́ lélẹ́yìn náà. Ẹ gbogbo àwọn tó ń ṣe ẹ, ẹ wọ àwọn kan tó ń ṣe ẹ. Ẹ jọ kí lè fẹ́ add value sí life mi? Eléyìí ò jẹ́ èèyàn náà. Eléyìí ò jẹ́ èèyàn náà. Ẹ wo àwọn kan tó ń ṣe ẹ. Eléyìí ò jẹ́ èèyàn náà. Ẹ ti rí gbogbo ibi tó ti ń bú Yèyé Mẹ̀ṣọ́, ó ń fly, ó ń gbé, but àwa nìkan la gbọ́dọ̀ bú Lizzy Anjorin. Can you see that is? I will just go and block her. I will block her. I'm coming. Let me log into that profile and block a motherfucker house off of my page. Mo ń bọ̀. Okay. What is her name? What is the name of non-living things that came to my kini? Non-living things. Continue. Yeah. Now this is her. I need to block her. Èmi ò ń dá non-living things lóhùn. Tó bá ṣùọ̀ fún ẹ, tó bá mọ̀ pé o fẹ́ bá mi jà, wàá gbójú yẹ ẹ̀ síta. Me, I no dey answer fake profile. Ó ti pẹ́ táwa tí wà lórí tarmac social media. Èmi ò ní answer. Èmi ò kí ń bòkú jà. Àlàyé mo máa ń bájà. Tó bá ṣùọ̀ fún, I have blocked her. Tó bá ṣùọ̀ fún pé yes, o lè gbé gẹ̀ẹ́sì, o fẹ́ bá mi táǹkà ẹnu, àfẹjọ ṣe show, wàá gbójú síta, wàá dẹ̀ ṣe show fún ẹ, wàá ṣe show fún mi. But say you hide, ó wá sápamọ́. Ó dàbí ìgbà tẹ́ bá fẹ́ bọ́ ọmọ kékeré jà ni. Bóyá ọmọ kékeré bú yín, ẹ wá fẹ́ nà, ẹ wá sáré, ẹ wá sáré, ẹ wá lé, ó wá dọ́dọ̀ ìyá ẹ̀, ó wá ń sọ pé òǹtọ́ òǹtọ́, ẹ̀yin náà wá fẹ́ nà. Ẹ mọ̀ pé ìyá ẹ̀ máa protect ẹ̀. Èmi ò bókú jà. Alàyè lèmi máa ń bá jà. Alàyè lèmi máa ń bá jà. I no dey fight ghost o. Àwọn olórí burúkú, àwọn nìkan ló ní monopoly láti bú Lizzy Anjorin. Ẹ̀yin ò gbọ́dọ̀ bú tiyín padà. Tẹ́ bá ti bú tiyín padà, wọ́n á wọnú inbox yín. Èmi mọ̀kan tó ká lára. Kí ni mo sọ nínú fídíò tí mo ṣe? Kí ni mo sọ nínú fídíò tí mo ṣe? Mo sọ pé tẹ́ bá fẹ́ Rere fọ́mọ tó ń ṣe ìgbéyàwó, ẹni máa dárúkọ Lizzy Anjorin bẹ́ẹ̀. Ilé ọkọ tí ìyá ẹ̀ ò rí lọ, tí ṣìdíṣìdí sí ìyá ẹ̀ kúrò ńbẹ̀. Wọ́n fi èèyàn bú ìyá ẹ̀ gan gbà tí ìyá ẹ̀ ń ṣègbéyàwó, ṣùgbọ́n ṣìdíṣìdí padà ṣìdí ìyá ẹ̀. So kámbọ̀sì bọ́ sí ọmọ tó jẹ́ pé foundation marriage ẹ̀, bully lẹ fi ń ṣe, ẹ fi ń bully ẹlòmíì ni. So ìyá ẹ̀ tán fi foundation marriage bully gan, ṣìdíṣìdí ṣì ń dì, kò rí ilé ọkọ jókòó sí látàárọ̀ dalẹ́ rí tó fi dọjọ́ ìní. Wípé àdúrà ló yẹ kẹ́ máa ṣe fún ọmọ tó ṣègbéyàwó o. Wèrè wo ló tẹ́rẹ̀ dead sí comment èyí mẹ̀ṣọ́ lórí péjì mi? Ẹ jẹ́ n lọ block ẹ̀, mú bọ̀. Wèrè wo ló tẹ́rẹ̀ dead wé mú bọ̀. Ah ah, pìtìpìtì fẹ́ bá ẹni lórí péjì mi, ó wá tẹ́rẹ̀ dead sí comment èyí mẹ̀ṣọ́ tí ẹ máa ta. Mi ò rí látàárọ̀ ṣá, ẹ jẹ́ n lọ wò, mú bọ̀. Tí ẹ máa làbà skẹ́ṣì ni ń bọ̀, ẹ jẹ́ n lọ gbé jáde níbi tó yẹ kí n ti gbé jáde. Mi ò rí ṣá. Ah, mi ò rí. Ẹ̀yin ò rí post mo ṣe fún Yèyé Mẹ̀ṣọ́ ni. Nígbà tí mo rí àwọn bitter soul, mo ṣá gbogbo wọn sí blocking. Èmi ò rán wọn. Mo ń bọ̀. Ah, ó láyà ṣá. Ah, network Nàìjíríà, network ẹ kọ́ tó máa ń sún mi ní Nàìjíríà, network nìyẹn. Tó bá ti ó máa roll ni. Ṣé Mercy Alex ni òun ló wá tẹ́rẹ́ dead? Ṣé ojú tó fi ń wò mí fẹ́ fọmọ ẹ lágbárí ni? Ojú ẹ̀ ò ní dalẹ̀. Bó o ṣe láìkí Lizzy Anjorin tó wá ń wo èmi ẹ̀, ojú ẹ̀ máa fọ́. Oníṣà tó dájẹ́, ẹ gbà mí kẹ́ ẹ̀. Ah, ẹ gbà mí. Ẹ̀hẹ́n. Mercy Alex jẹ́ ń bá ní ẹ̀ ń rèé. Mercy Alex rè, ẹ jẹ́ ń bá ní wèrè sódà kójú ẹ lè lọ fọ́, kò ní lè rí mi mọ́. Mo ti rán wèrè lọ sí mọ́ṣúárì. Ẹ wò ó rè, Mercy Alex, mo ti bá ní ẹ pìtìpìtì ti bá Mercy Alex. Ẹ máa wá ṣe nǹkan eléri ibú ọmọ òfò. Kí ló wá lórí péjì mi? You never like my favourite. What are you doing here? Àbí ẹ̀rẹ̀ bí àwa follow crowd ni? Àwọn ò follow àwọn aláṣetì, aláṣerọrí làwọn máa ń follow. Ah, Sister Tóyìn dọ́gọ̀gán ìzí, ẹ̀ kàrọ̀. Mo tẹ̀ ti block ẹ̀. Àwọn ò kì í follow aláṣetì tó bá jẹ́ role model. Aláṣeyọrí tábàrí gbogbo tó bá ń dáwọ́lé máa ń bọ́ sàṣeyọrí làwọn máa ń follow, torí ẹgbẹ́ aláṣeyọrí lẹ́gbẹ́ tàwa, kì í ṣe ẹgbẹ́ aláṣetì tẹ́ máa ń wá social media validation. Torí pé ẹ̀ ń ṣàṣetì lẹ ṣe máa ń wá social media validation. Àṣetì lẹ máa ń ṣe, ẹ̀ ṣàṣeyọrí rí débi pé ẹ fẹ́ ṣàṣejèrè. Lizzy Anjorin, kò sí nǹkan tó dáwọ́lé lórí tí ò bọ́ ṣàṣeyọrí. Mi ò tí ì gbọ́ rí nínú history pé Lizzy Anjorin dáwọ́lé nǹkan, àfi nǹkan tó ń bá tí ì ṣe. So ẹgbẹ́ aláṣeyọrí làwa follow because she lead, others follow. Ẹgbẹ́ aláṣetì nìyí. Tó bá ní kẹ́ mú rire kan tẹ́ ṣe láyé jáde, ẹ ní kọ̀ọ̀kan mú jáde dúpẹ́, máa sọ pé ẹ ṣe ìyàwó fọ́mọ lọ. Ìgbéyàwó fọ́mọ dẹ̀ ń ṣoríire, kì í ṣoríire torí gbogbo ayé ti ń ṣe. Nǹkan tó bá pè lóríire ni pé nǹkan tẹ́lómi ò ní privilege láti ṣe. Kódà ìyá tó ń tata tí ò rówó jẹun gan ṣègbéyàwó fọ́mọ pátápátá, ṣe bó tiwọn ní ibi tágbára ẹ bá dé ló máa fi ṣe ìyàwó fọ́mọ. Ibi tára ẹ bá dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́dẹ̀ ń ṣègbéyàwó fún nínú pálọ̀, nínú yàrá tó ń dalẹ̀. Ẹ̀yìn aláriwo yìí náà ni kò ń dalẹ̀. Ẹ̀yìn aláriwo yìí ni kò ń dalẹ̀. Tó bá yá wá ní pé don't wish people evil. I wish you what you wish others with your children, tọmọtọmọ yín ni. Tí Lizzy Anjorin bá ń ṣépè fún yín pé gbogbo tẹ́ bá ṣe fáwọn lẹ́ máa jèrè ẹ̀ tọmọtọmọ yín, kì í ṣèpè. Tó bá yẹ pé ẹ ṣe dáadáa, kò yẹ kẹ́ máa rí bí èpè náà. Bí èyí mẹ́sàn bá sọ pé Lizzy ẹ̀ z, gbogbo nǹkan tó ṣe fún mi ní kọ̀kọ̀ ní gbangba, wàá jèrè ẹ̀ tọmọtọmọ, wàhálà yìí máa sọ́dà mi ni. Àmì mi máa ti lọ́gùn jù, àmì mi máa ti lọ́gùn jù, torí èmi gan fẹ́ jèrè nǹkan tí mo ń ṣe fún Lizzy Anjorin tọmọtọmọ mi. Gbogbo ibi tí àwọn ọmọ mi náà bá dé, tí n bá sí ń bẹ̀ ni o, kí àánú Ọlọ́run àti àánú èèyàn kó máa dìde fún wọn, torí pé dáadáa ni mò ń rò sí Lizzy Anjorin, mi ò ní rí gẹ́gẹ́ bí èpè. Ṣùgbọ́n tó wáyé pé aburú ni mò ń rò sí Lizzy Anjorin, tí Yèyé Mẹ̀ṣọ́ bá sọ pé tí gbogbo tó ń ṣe fún mi yìí o, wàá jèrè ẹ̀ tọmọtọmọ, mo máa rí gẹ́gẹ́ bí èpè.
So ẹ̀yin tẹ́ ń rí ọ̀rọ̀ Lizzy Anjorin gẹ́gẹ́ bí èpè, aburú lẹ̀ ń ṣe fún. So ẹ farabalẹ̀ gbá, because ẹ̀yin tẹ́ ń ṣaburú fún, ó lẹ́jẹ̀, ó lómi lára. Ẹ̀yin náà ẹ farabalẹ̀ gbá, kẹ́ enjoy it while it lasts. Stop being evil. If you don't want what you wish other to be yours, don't wish people evil. Mi ò wá lè wá rọ̀ tá mi kẹ́ sọ pé ẹ torí pé mo bọ́ ta mi jà kọ́ ọmọ ẹ wá ṣe rere. Ọmọ ẹ ò ní ṣe rere o. Kódà ìṣe rere ọmọ ẹ ò ní dalẹ̀. Tó bá dàárọ̀, kò ní dọ̀sán. Tó bá dọ̀sán, kò ní dalẹ̀. Àwọn àṣọ ẹ ìyálẹ̀ ń bàjẹ́, ẹ má bọ̀ ọmọ jà. Ìyálẹ̀ ń bàjẹ́, ìyá tó ń bá mi jà òró táwọn ọmọ mi. Ṣé òun fẹ́ káwọn ọmọ mi ní ìfọ̀kànbalẹ̀ ló ń gbógun tèmi ìyá wọn? Mò ń béèrè torí àwọn kan máa sọ pé ẹ, if you are fighting mother, don't fight. If I don't like you, I don't like your children. So if you don't like me, don't like my children. Èèyàn tó bá sọ pé mi ò like ẹ, mo like àwọn ọmọ ẹ, mò ń bàjá mi ìbọn ọmọ ẹjà, òfo olófo ni ẹ. Ìwọ tó bá ń bá mi jà, tó bá bá àwọn ọmọ mi jà, ó máa ṣòfò ni. Torí tèmi bá ń bẹ ìjà tọmọtọmọ ẹ, tèso tèso ẹni máa rí bí kẹkú kẹkú kẹnu kẹdànù, kẹ má jèrè, kẹ má járe ayé. So if you are fighting me, don't like my children. If you are fighting me, don't like my children, because if I'm fighting you, I fight you with full force with your children. What you wish me, I wish your children. What you wish me, I wish your children. So gbogbo ojú ayé tẹ̀ ń ṣe yẹn, ẹ mi like ìyá, ṣùgbọ́n mo like ọmọ àlè sọ pé orí yín burú, orí yín burú, orí yín ó burú eku tó ń léwèrè. Ìyá tó ń bá Lizzy Anjorin ìjà kó tó lè sọ pé mo gbé ẹsẹ̀ sí ọrùn ẹ, mo gbé ẹsẹ̀ sí ọrùn ẹ. Ẹjọ́ torí Ọlọ́run, ó ro tọmọ Lizzy Anjorin kó sọ pé òun gbẹ́sẹ̀ sọ̀rọ̀ ẹ. Mò ń béèrè, ṣé ó ro tọmọ Lizzy Anjorin kó tó ní òun gbé ẹsẹ̀ sọ́rùn Lizzy Anjorin? Ẹni tó bá wish mi ní evil, kò róréré ra àwọn ọmọ mi nìyẹn, because ńgbà táburú bá ṣe mí, báwo mo ṣe fẹ́ rójú ráyè tọ́jú àwọn ọmọ mi? Mo ń béèrè, nígbà tí ẹ bá fi gbé aburú yín wá, báwo mo ṣe fẹ́ rójú ráyè tọ́jú àwọn ọmọ mi? Ẹ JMK official, mo ti flag ẹ, don't worry. Bọ́lá Ajíbádé, mo ti flag ẹ, má fò. Facebook má dọ̀dọ̀ ẹ̀ àti report copyright, ọmọ dọ̀dọ̀ ẹ̀ títí ìrọ̀lẹ́, àfi tó bá lọ delete ẹ̀ lókun. Mo report wèrè. Mo report wèrè kan níjẹta. Mo report fídíò mẹ́ta tó gbé tó jẹ́ ti Yèyé Mẹ̀ṣọ́. So Facebook wá dá mi lóhùn ẹyọ kan. Bá ṣe dá mi lóhùn ẹyọ kan yẹn, wọ́n ti bà péjì tòun jẹ́. Ẹni kí ló ṣe? Ó wá sáré lọ delete méjì tó kù. Ìgbà tí Facebook tó máa fi dé péjì ẹ̀, wọn ò bá fídíò yẹn bẹ̀ mọ́. Ẹni kí ni Facebook sọ fún mi? Nǹkan tó sọ fún mi lélẹ̀, òun lélẹ̀. Ìgbà tí Facebook, mo ń bọ̀, ṣe tí rí report gbogbo ìta report láàárọ̀ ìlélẹ̀. Kí ló tó ń blọ̀ báyìí? Ooo, ẹ jẹ́ láìtì náà fóònù mi. Kí ló tó wá ń blọ̀? Ẹ̀hẹ̀n, ṣé ẹ lè rí díẹ̀ báyìí? Ṣé tí rí mi tí click àwọn email yẹn, àwọn report ta report rẹ̀, wọ́n ti gbà. Ṣé tí rí now? Èyí tí mo sọ fún yín pé Facebook wọ́n bring méjì down, òun rè fídíò yẹn lélẹ̀, eléyìí lọ́wọ́ kọ́ bring down. Ah, kíní yìí blur mi máa wọ bra, ẹ má máa wọ yàn mi. Oh, òun rè ń bì báyìí. We remove, òun rè, ẹ jẹ́ n click ẹ báyìí. Thank you for contacting us. We have removed the content you reported for violating Facebook terms and service. Ṣó ti yé yín? Now, ìgbà tí mo wá lọ wo page yẹn, mo rí pé wọ́n ti gbé wálẹ̀. Now, fídíò mẹ́ta mo report o, ẹ wá wo eléyìí. So ó wá sáré lọ delete àwọn fídíò tó kù. Ó rèé, wọ́n ní thank you for contacting us. It appears that the reported content has already been removed from Facebook. Ẹni yẹn ó wá sáré lọ delete fídíò méjì tó kù. Ó lò sí, kò fẹ́ kí péjì ẹ̀ bàjẹ́. Olórí bobo àwọn títí wọ́n ti ta. Tó bá ti lè rí restriction báyìí lórí péjì wọn báyìí, wọ́n máa bà monetization wọn jẹ́ ni. Ó máa ń take time kan tó build ẹ̀ padà. Ká ń bọ̀ tìbọ̀ sí èèyàn tó yẹ pé ẹ dìídì report fídíò méjì, mẹ́ta, mẹ́rin lórí péjì ẹ̀ tí ẹ ti ta, tí ẹ ti bàjẹ́. Wọ́n ní report Legit Nigeria is Mercy Aigbe fans. Ṣé ó gbé fídíò yìí mẹ̀ṣọ́ ni àbí ó gbé fọ́tò? Legit Nigeria, let me check the person. Oh, fọ́tò yìí mẹ̀ṣọ́ ló ń gbé. Don't worry, I will report the content. Tó bá yẹ pé fọ́tò Yèyé Mẹ̀ṣọ́ ló ń gbé, I will report the content. Ẹ má fọ́. TikTok ti ṣe copyright, irú copyright tí Facebook ní. So that is the most sweetest things. So most sweetest things, wọ́n ti ṣe copyright. So I'm still doing my findings because wọ́n gbé update yẹn wá. I'm still doing my findings. Tí link yẹn bá ti jáde, Yèyé Mẹ̀ṣọ́ will be the one to be reporting that TikTok home, because kò dàbí Facebook tó lè add èèyàn as admin tẹ́lẹ̀ bá wọn ṣe. Ṣọ́rọ̀ mi yé yín? So kò dàbí Facebook. Gbogbo ẹ̀yin tẹ́ send link sí mi, gbogbo ẹ̀ ni mo ti rí. Màá ṣiṣẹ́ lórí ẹ̀, màá ṣiṣẹ́ lórí ẹ̀ tí n bá ti ṣe tán. Ẹ̀yin náà ṣáà rí i pé I need to feel a lot of. Ta ni ẹ wú? Kí ló ṣẹlẹ̀? Kí ló ẹ ó dọ̀ ẹjọ́? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá mi kiri fún? Wọn kì í wá síbí ní ni mo wá síbí ní ni. Bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ àwọn kì í ṣílẹ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ọ̀ràn ẹ̀ sí mi ni. Kí ló dé? Orí ìta ẹ̀ ṣé mi ò yìnbọn fún orí òkú? Tí n bá ṣí kí n bá mo ṣílẹ̀kùn fún ẹ, òun gbọ́ owó òṣìṣẹ́ mi pé pìṣ lọ yìnbọn fáwọn fámìlì ọkọ ẹ̀. Orí ń ta ẹ́, oníbàjẹ́ òṣì. Mi ò ṣílẹ̀kùn. Padà sínú yàrá ẹ, padà sínú yàrá ẹ, kí pìtìpìtì tó bá ẹ bẹ̀ yẹn. Lọ bá ìyá Favour kó gbé breakfast mi wá bá mi lórí bẹ́ẹ̀dì. Kò sọ́kọ mi ń bí kálọ́kọ mi wà bí náà á tún fún mi lóúnjẹ ẹ. Kò sọ́kọ mi ń bí báyìí, mo mí ìsọ ọkọ mi. Mo bọ̀. Ah, àǹtí ń pè mí. Mo mí ìsọ ọkọ mi. Mo ń bọ̀, ẹjọ́. Hello ma, mo wà lórí program, ẹ jẹ́ kí n ṣe tó máa pè yín. Yes ma. Ṣé ó ti yé yín? Ẹ wẹ́ jẹ́ wá máa lọ jàre. Gbogbo ẹ jẹ́ ah, ìyá Máyégún, I got you. Why are you abusing your PA? Orí màdó tàyà àbèjì o. Ó kọ́lẹ̀kùn mi, mo ṣílẹ̀kùn fún ẹ, mo dẹ̀ ṣílẹ̀kùn fún ẹ nìyẹn. Ìwọ wá ń fi ọwọ́ ṣèbọn, òun fọwọ́ ṣèbọn, ó ṣe pé pìṣ pé mo dẹ̀ ní kó lọ yìnbọn fáwọn family ọkọ ẹ̀, kó lọ yìnbọn fáwọn family ọkọ ẹ̀. Kí ló yìnbọn fẹ́mi? Tóun bá ní regard fẹ́mi, ṣó yẹ kó yìnbọn fún mi? Ó fi ọwọ́ yìnbọn fẹ́mi, kó lọ yìnbọn fáwọn family ọkọ ẹ̀. That is nonsense and ingredient, nonsense and ingredient. I was your night, my night was good. Benin, in fact, ìyá ìbejì, sórí ò máa ta ẹ́? Ṣé orí ò máa ta ẹ́? Bó ṣe ní mí lára yìí, màá rán ẹ sọ́dọ̀ àwọn family ọkọ ẹ̀. Jẹ́ kí orí ẹ̀ kó pé o. Ah, irú rubbish wo nìyẹn? Ó wá kọlẹ̀kùn mi láàárọ̀ kùtùkùtù, mo dẹ̀ sílẹ̀kùn fún ẹ, ó fọwọ́ yọ̀bọ sí mi. Nonsense and ingredient, nonsense and ingredient. Ẹ̀yin arábì ní ọba àtọ́pẹ̀ yé zii ti wà níbí ni o. Lẹ́nìí, gbogbo oúnjẹ ni máa jẹ, gbogbo oúnjẹ ni máa jẹ. Àwa ṣe party ni, àwa ṣe party ń bì ní ni. Mo dẹ̀ máa go live. Tẹ́ bá ti ṣe tán, ẹ má worry, ẹ má fọ̀. Come I see your z. Ṣé ó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Àmì ẹ̀ tẹ́ ṣàdúrà fún wa, kò ní bàjẹ́ fún yín, ojú òní tì yín. Gbogbo ẹ̀ tẹ́ ṣàdúrà fún wa, ẹ ṣé àdúpẹ́. Gbogbo ẹ̀yin ọ̀tá wa náà dẹ̀rẹ̀, ẹ kú àṣedànù, ẹ kú àṣetì, ẹ kú àṣedànù, ẹ kú àṣetì, àṣesílẹ̀ làbọ̀ wá bá gbogbo yín. Ọlọ́run máa san lẹ́san, Ọlọ́run máa san yín gbogbo yín lẹ́san. Gbogbo nǹkan tẹ́ gbè sínú ayé ọmọlàkejì yín, Ọlọ́run máa san yín lẹ́san. Ìyá àbèjì, tó bá tún kọlẹ̀kùn mi bẹ̀ yẹn, pìtìpìtì máa bá owó ẹ̀. Ah, it's not your, hey, sorry ma, oh sorry o, I don't know, I thought it's ìyá àbèjì. Orí òpè ni, sórí òpè ni ìyá àbèjì nílé ayé ẹ̀. Òkè, kí ló fẹ́? Mo wà lórí live show.
What's your order? I bring what's your order.
Orí ẹ̀ ní òpè.
Receptionist.
Receptionist òṣìwò nìyẹn? Orí ẹ̀ dàrú. Mo wà lórí live chat, ó ní mi lára ní wo ìjọ tí bá ti anywhere tí bá ti ń travel, tó bá ti bí ẹ̀dá kó tún tẹ̀lé mi.
Kí ló tẹ mọ́ ṣe báyìí gan?
Tó bá ti bí ẹ̀dá kó tún tẹ̀lé mi, pìtìpìtì máa bọ́ owó ẹ̀ tó fi ń kọlẹ̀kùn.
Ah, ẹ máa calming down.
Calm down òṣìwò nìyẹn?
Ẹ máa calming, calming, not calm, calming down.
Ó yá, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ láàárọ̀ kùtùkùtù tó ń ṣe tójú bọlé ẹ̀rọ nírù tó bá orí ń ta ẹ̀ ni?
Sùúrù now. But
Orí ń ta ẹ̀ ni.
Mo mẹ́rin yẹ kí ló tẹ̀ ń ṣe.
Ẹ bó ṣe rùdí òṣì kalẹ̀ kí n fídíò ìdí ẹ̀ ó yá, ṣí ìdí ẹ̀, jẹ́ káwọn ayé rí ìdí ẹ̀ tọ́nà.
Irọ́.
Ẹ wo pìtìpìtì.
Ah, ẹ stop now.
Ṣe tí níjọ́ mi ò ní wá bá mi mọ́. Ẹ wo díẹ̀, ẹ wo díẹ̀. Palẹ̀kùn mi dé.
Kí ló dé ń ṣe báyìí náà?
Máa fídíò ẹ ṣe bí èmi nìwọ. Ẹ wo pìtìpìtì, ẹ wo pìtì. Ẹ wo ẹ̀yin orí onífùrọ̀ ńlá. Kí ló wá lórí, kí ló wá nù yàrá mi? Fídíò náà ṣòyìn. Ẹ fẹ́ wo fùrọ̀ àbúrò mi, orí ń ta yín. Wọ́n ní fídíò náà ṣòyìn, so ẹ fẹ́ wo fùrọ̀ ẹ̀. Ọlọ́run ló ní kí n paná. That is mother of four. Mother of four lẹ́ ń rí yẹn. Mother of four. Ẹ wá láàrin station lè wà, a ní station lè wà. Ẹ jẹ́ wá máa lọ. So guys, thank you for watching, and I Princess, she don run. Ó ti sá lọ, ó ti sá lọ. Àbí nígbà tó ń disturb mi, ó dẹ̀ yìí tí kò máa gbé kámẹ́rà sóhun lójú. Ìyá Abẹ́jì wà tọ̀nà, àwọn warriors fẹ́ kí ẹ.
Hi.
Ó mọ̀ pé iná wà ń pípa bọ́ síbi. Àwọn warriors fẹ́, àwọn warriors ń kí ẹ. Àwọn warriors tó máa tó fẹ́ bẹ́ẹ̀ ra nǹkan tó ń tà.
Good morning, warriors.
Ó jẹ́ wá polówó nǹkan tó ń tà.
Okay.
Tọ́nà tọ́nà.
Ah, ẹ má jẹ́ kí n.
Ẹ ò tajà nìyẹn, ẹ má lọ.
Báwo lẹ ṣe ń ṣe
Ṣe ìwọ rí èyí bẹ́ẹ̀ sọ kọ́ máa polówó ọjà, kọ́ máa tijú?
Báwo lẹ ṣe ń ṣe báyìí náà?
Kọ́m jẹ́ kọ́ rí station pọ̀ ọmọdún ọmọ tán.
Tó bá gbọ́ voice, voice is okay.
Pìtìpìtì fẹ́ bá voice ẹ nìyẹn o.
Uh-uh. Voice is okay. Ẹ má jẹ́ kó rí mi.
Bọ́ síbí.
Oh.
Tọ̀nà tọ̀nà.
No, it's okay like this.
Wọ́n rí ẹ̀ ọ́ ní ó dúdú. Báwo ló fẹ́ rajà? Kí làwọn nǹkan tó ń tà? Ó yá, polówó ọjà ẹ̀.
Yeah. À ń ta solar fan.
Kí ló tó wá sapá bí apá ẹ̀yẹ? Olóòótá solar fan, kí ló tó sapá bí tẹ̀yẹ?
Mọ́mẹ́lì, ẹ̀yin gan, ẹ má distract èèyàn.
Ó yá, tọ̀nà tọ̀nà tọ̀nà.
Ìtọ̀nà, irọ́ mi.
Ẹ ò tajà nìyẹn.
Báwo lẹ ṣe ń ṣe?
Náà a lè gbé má kàkọ́ tì mí sókè o. A lè gbé èèyàn tó sọ pé òun tajà wá kó má ṣe ojú ọmọ rẹ̀ bí a scam ni ẹ.
Ẹ jẹ́ kí ẹ mọ̀.
Wọ́n gbọ́dọ̀ rí ẹ.
Ẹ jẹ́ kí n prepare wá fún un.
No, o máa prepare wá polówó. Orí tí 430 people ń wò tó yẹ kó polówó ọjà ẹ, tọ́nà kọ́ rí ẹ. Wọ́n ò rí ẹ, ó dúdú.
Ó da bẹ́ẹ̀ yẹn náà.
Wọ́n ò rí ẹ, ó dúdú.
Ẹ wò, wọ́n ti ń rọ́wọ́ mi.
Wọ́n ṣọtàn warriors, wọ́n làwọn fẹ́ rajà.
Ó máa rajà.
Wo ò tí serious, ò tí ìtajà. Mr Tunde kí ẹ. Ẹ má dá wọn ní figure eight, kó máa ní figure eight. Fúrọ̀ lónìí lọ́tọ̀ náà, jẹ́ kó wo fùrọ̀ ẹ, kọ́ lè mọ̀ pé fùrọ̀ wà á ní fùrọ̀ lé wa tọ́ àbí kan wọlé.
Ìtọ́nà, ìtọ́nà.
Ẹ wo fùrọ̀. Ah!
Kí ló dé báyìí?
Fùrọ̀ rẹ̀, ìyá ìbejì. Tọ́nà tiẹ̀, tọ́nà náà, tọ́nà náà. This is mother of four. Yíwọ́ yíwọ́ báyìí, yíwọ́ báyìí. Ẹ̀rí last born ilé wa. Ah, kí ló dé o tún kọ fùrọ̀? Ṣé mo ní kò kọ fùrọ̀ sí mi? Orí ń ta ẹ̀ ni.
Ìfẹ́ ojú ni.
Àbò orí ń ta ẹ̀ ni, o ò fẹ́ kọjú. Ẹ wo fùrọ̀, ẹ wo last born ilé wa. Ẹ yọ ní pé màámi lè sọ tó beautiful. She is mother of four, ilé ọkọ ló wà o. Ẹ má rò bóyá she single. Mo sọ fún yín pé kò sọmọ màámi kankan tó single, gbogbo aláwa ní ọ bọ́ síbi orí ta ẹ̀ ni.
Ẹ gbé.
Tẹ bá rí i pé wọ́n ná owó mi ní Nàìjíríà tó náwó mi rè kálókáló ní. Kí ló dé tí kámẹ́rà yóò clear? Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ ẹnu dáadáa. Ẹ wo fùrọ̀.
Àwa ń jáde lọ.
Ṣé o fẹ́ dọ̀dọ̀ yà fífò ni?
Ẹ.
Lọ sọ fún pé ebi ń pa mí. Ṣe rí fùrọ̀ ta tọ́nà ìyá ìbejì, wọ́n ní kò tọ́nà.
Ẹ ṣì wà lórí ọ̀rọ̀ fùrọ̀ yìí.
Tọ́nà.
Mo ti tọ́ náà.
Iná blue ló tàn, tán white, tán white. Ìyẹn kọ́ ìta ló lọ tàn yẹn o. Ẹ̀hẹ́n, ìyá ìbejì onífùrọ̀, ó yà wá polówó nǹkan tó ń ta. Polówó ah.
Ẹ ṣé mo lè.
Ẹ wo mọ́dà ọ̀fọ̀, ẹ wo mọ́dà ọ̀fọ̀.
Mọ́mí ẹ lè ẹ stop. Ah.
Ojú ẹ̀ gan òṣù kámẹ́rà yẹn blur.
Ẹ better.
Ó blur. Ṣé fùrọ̀ ló fẹ́ polówó sí ni? Ó fẹ́ polówó nǹkan tó ń ta káwọn èèyàn lè patronize.
Tí màá sọ̀rọ̀.
Àwọn ò lè sọ̀rọ̀, o gbọ́dọ̀ polo orí wo yèyé mẹ́sàn tó bá ń polówó èmi sì wọ́n mọ̀ pé Everbright Homes ni èmi.
Ẹ nà màá jókòó, ṣèbí màá jókòó tí màá.
Wọ́n mọ̀ pé ilé lèmi ń tà ní Àkúrẹ́, Ondo State. Àwọn tó bá fẹ́ ra lé ní Ondo State, ilé ni mò ń tà. Everbright Homes, mò ń ta lé. Ẹ̀yin tó bá fẹ́ bá mi ra lé ní Ondo State, opposite Àkúrẹ́ Airport làwa ti ń ta lé wa. So ilé là ń ta àtàlẹ̀. Ó yá, kí ni wọ́n ń tà?
Solar fan là ń tà.
Ah, ah.
Which is 16
Ọ̀gbẹ́ni wa, ọ̀gbẹ́ni wa, tó bá ń polówó ọjà, ò gbọ́dọ̀.
16 inches solar fan.
Ṣó gbádùn? Òun polówó ọjà, òun pariwo 16 inches solar fan.
Ẹni sùúrù mú, ẹ jẹ́ sọ àwọn features ẹ̀.
Kọjú sí àwọn tó ń polówó, ah, ẹwẹ́ tó ń tajà.
Bọ́ọ̀lù ẹ ṣe ṣe báyìí náà.
Ó yá.
Tẹ́ bá gbé kámẹ́rà kúrò, màá sọ̀rọ̀, màá.
Then o tí ready láti tajà online yẹn.
Ah, mo ready.
Ìwọ tó fẹ́ wá customer, ó yá, kọjú síbí. Kò clear ẹ, ó blur fùrọ̀ ẹ làwọn èèyàn kàn ń wò, fùrọ̀ kọ́ ló fẹ́ rà. Kọjú síbí, àló blur ẹ, Ọlọ́run.
Òun kọ́ ni, ah, kò dáa.
Ó blur, ó yà wò wá rí pé ó blur. Mi máa wọṣọ, ó máa jẹ́ kó rán yàn mi, èdè ò máa ní dìwà.
Àmì o.
Ó yá, bọ́ síbí, bọ́ síbí. Ó ti rí pé ó blur, wò wojú mi bẹ̀yẹn, wá rí pé ó blur, pójú ò ṣó.
Ojú mi ṣe.
Fùrọ̀ ẹ ló kàn ń ṣò, fùrọ̀ ẹ ló kàn ń kàn, fùrọ̀ ẹ ti tóbi. Dìde, dìde, má fi fùrọ̀ tẹ́ bẹ́ẹ̀dì mi. Dìde, dìde.
Kí ló tẹ̀ ń ṣe báyìí náà?
Ó yá.
Kí ló tẹ̀ ń ṣe báyìí?
Polówó ọjà.
Mo ti ń polówó náà, mi ń polówó.
Ah, ẹ wo kò mọ.
Kólé, Ẹ káàárọ̀.
Wọn ní how much ṣótọ́nsìn.
Ẹ Ẹ inbox mi.
Ẹ má dá lóhùn. Kọ́ inbox, ò tí ready láti tajà.
Ẹ káàárọ̀ gbogbo.
Ẹ má rajà lọ́wọ́ ẹ tí ó bá ti ṣó ojú ẹ o. Èmi mo gbé wá, ṣùgbọ́n tí ó bá ti lè ṣó ojú ẹ fún yẹn, ẹ má rajà lọ́wọ́ ẹ.
Wàhálà.
Ṣé ẹ jọ mọ́ wá another PA. PA eléyìí ò ṣàkà, fake PA lélẹ̀. If you want to be my PA, please contact me. I need to remove this undisclosed PA, anonymous PA away. Ṣó ti yẹ bá mú fóònù mi o.
Ẹ gbé kámẹ́rà kúrò.
Ah, ṣó gbádùn ṣá? Òun tajà, ọdẹ kọ́kọ́ máa gbé kámẹ́rà. Ṣó ń ṣe ojú ẹ ni? Ojú ẹ fine na. Ẹ yọrí.
Ẹ máa ń ṣe bẹ́ẹ̀ náà.
Popsi mi ló jọ bọ́ síbí, òun ló jọ, èmi jọ malẹ̀ bọ́ báyìí.
Kí ló tẹ̀ ń ṣe báyìí náà?
Last born lè wa lélẹ́yìí. Òun kọ́ lọ́bí tẹ̀lé mi o. Ẹ má rẹ̀ bẹ́ẹ̀, òun lọ́bí tẹ̀lé mi o. Òun kọ́ lọ́bí tẹ̀lé mi, ó lẹ̀gbọ́n o kó tó kàn òun bọ́ síbí, wo bí báyìí.
Ẹ wo Mr. Tunde, Mr. Tunde ní wọ́n ní kẹ́ fi mí sílẹ̀.
In our family we have three, four girls, one boy. Please wear clothes. Kí n wọṣọ. Ẹ má worry, mo lo dúfè. Ẹ̀yin ò rí ibi tó gbà fún mi níbí ní bí ní lọ gbé mi wá. Ṣé ẹ rí pìtìpìtì bọ́ síbí? Ah, today ẹ yẹ kí n fi gíláàsì mi wọ̀nyí.
Ẹ má tí fi show náà.
No, mo máa show. Ẹ jẹ́ kán rí gíláàsì mi, torí àwọn wèrè kan lè sọ pé Yèyé Mẹ̀ṣọ́ ló fún mi gíláàsì. Yèyé Mẹ̀ṣọ́ ní original irú, èmi ò ní original, èmi ò lówó original o. Ẹ mọ̀ pé original Yèyé Mẹ̀ṣọ́ ń rà, èmi ti lọ ra fake ẹ o. Ẹ wá wo gíláàsì mi, ẹ máa rí gíláàsì mi lẹ́nu. Gbogbo yín ṣe mọ́ gíláàsì yìí. Yèyé Mẹ̀ṣọ́ gan mọ̀ pé mo ti lọ ra rú ẹ̀. Ọkùnrin gíláàsì yẹn ni o. Òun ni máa lò lẹ́ni pàtẹ́ máa tí bá ti múra tán máa fi wọ̀nyí. Ẹ wo ọ̀rẹ́ pìtìpìtì rèé.
Kí ló tẹ̀lé fún yàn kù tí kò dáná?
Ẹ lẹ́ o, ẹ wo àwọn méjèèjì yìí, wọ́n ní mí lára.
Ẹ̀yin náà gbé sí kámẹ́rà tó ti dá.
Gbogbo ìmọ̀ gíláàsì, ṣe mọ gíláàsì? Ẹ mọ̀ kí Yèyé Mẹ̀ṣọ́ nírú ẹ̀, but original ni ti Yèyé Mẹ̀ṣọ́. Èmi ò lówó original. Ṣe tiri? Ó yá, polówó, polówó. Ìyá ìbejì ń tajà, kó polówó ọjà. Ó ń kẹ́yìn ayé wo ló fẹ́ rajà lọ́wọ́ ẹni tó ń kẹ́yìn sáyé?
Sádayọ̀, mo salute o.
Ṣẹ́wẹ́n tó ń tajà, bá gbé fóònù mi.
Ẹ káàárọ̀ mà.
Ṣẹ́wẹ́n tó ń tajà, èèyàn ní ọ̀tajà yẹn wò ó. Ṣé kámẹ́rà jẹ? Ẹ kọjú báyìí, ó yá, lọ dúró síbi tí ìyá ṣe mí lóore dúró sí.
Ẹ má dà mọ́mí àlè.
Ó yá, kọjú síbi tí ìyá ṣe mí lóore. Ó ń tajà, kọ́ bá polówó, ó ń ṣakọ, ó ń tapọ̀ mọ́ Ìjẹ̀bú. Bí ìtẹ̀ní bá polówó dàbọ̀, máa lọ. Dúró síbẹ̀, mi ò lè gbé kámẹ́rà. Ṣé ẹni tó ń tajà sá fún kámẹ́rà ni? Ah, ìké ìsọ wáyé pé wọ́n lè wọ pé kì í ṣe scam o. Èèyàn tó bá fẹ́ scam ló máa ń sá pamọ́. Èmi sojú mi wà ta, ó mọ̀ pé mò ń talé.
Àwọn customer mi tó ń bá mi rajà, wọ́n mọ̀ pé no
Àwọn fa àwọn warriors, àwọn fans, àwọn eléyìí ò tí jẹ́ customer yẹn. Àwọn customer yẹn ló dá ẹ mọ̀. Àwọn eléyìí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀ ẹ́, so ní láti jẹ́ kán rí ẹ pé ah, ojú ẹ rèé o, o jalè o, o scam o, o dẹ o thief.
Àwọn warriors gan mọ̀ pé ah, tó jẹ́ pé Z ló gbé mi wá. No, forget.
Àbórí Ẹ ò tí ready láti polówó ọjà ni.
Forget.
Ò tí ready láti polówó ọjà ni. Ẹ wọ, ẹ jẹ́ kí n wá máa lọ. Ó lóun ọ̀tá. Ẹ wọ ilé lèmi ta, ẹ má jẹ́ kémi fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀.
Solar fan là ń tà.
Ẹ má dá lóhùn.
Patronize wa o.
Tí ò bá ti lè dìde, ẹ má bàa rajà.
Ah, mo trust àwọn fans yẹn, wọ́n máa bá mi rajà.
Ó dà, dey play.
Why not? Ah, mo trust wọn.
Ẹ wo gbogbo ilẹ̀ mọ́lé tèmi ń tà, Ever Bright Homes. Ẹni tí wọ́n fẹ́ bá mi ra lé, ẹ má dá lóhùn tó bá ti lè gbójú ẹ̀ síta.
Ẹ̀hẹ́n, Sister Dayo ní wàhálà yín ti pọ̀ jù.
Ẹ wo ilé tèmi ń tà lélẹ̀, ṣé ti rí?
Ondo State mo ti ń tà. Ẹni tó bá fẹ́ ra ilé, ẹ pè mí. Ẹ má dẹ̀ lè lóhùn, ẹnu ń gun ni, orí ló ń ta mi, ìmọ̀ nǹkan tó wà bẹ́ẹ̀.